Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Má dà mí láàmú. David. Ẹ̀yin tèmi àfà, ẹ rí ṣáwóré dé ọrùn mi, ẹ rí ṣáwóré dé ọrùn mi, ẹ rí bó ṣe dúró rí. You see me, you see me rìn, ìsìgájù àfà bẹ́ẹ̀ yìí tèmi. Oríṣiríṣi oríṣiríṣi la máa máa rí. Ṣàlàáfíà mo bá yín, báwo lọ́dọ̀ yín? Ṣọ́dọ̀ yín búlù àbò kúlù àbò dáàkì. Jésù mi ò. Alva Alva, ẹ bá gbọ́ àkóbá àdàbà dàbí àlọ́ lọ́mọdé yẹn àbí àlà rí burúkú bábí ọlọ́mọdé yẹn, ìdààmú ayé ọlọ́mọdé yẹn, àkóbá àdàbà, ogun ẹjọ́, ìdààmú wàhálà yẹn, ọlọ́mọdé yẹn, àkóbá àdàbà, àkóbá àdàbà, ọlọ́mọdé yẹn, ogun ilé ẹjọ́, ká máa rìn kiri, ìdààmú ayé, ọlọ́mọdé yẹn. Ẹ̀yin tèmi gan, ọlọ́fin yín lọ́kàn balẹ̀, ẹ ò ní rí wàhálà, ẹ ò ní rí wàhálà ayé, ẹ ò ní fẹ́nu kọ, ẹnu yín ò ní gbé yín débì kan, ẹ ò ní rogun ẹjọ́, ìdààmú ayé, ọlọ́mọdé yẹn, àkóbá àdàbà, àkóbá àdàbà, àwa ti ṣiṣẹ́, we busy busy, we busy busy bí busy látàárọ̀, ìdán busy busy, aṣọ làwa ń ta, jẹ́rì làwa ń ta, pàǹdà làwa ń ta, onípàǹdà agbọ́ tí kúyà ló wà, onípàǹdà ayé, agbọ́ tí kúyà ló wà, ọrùn mi ní kẹ́wò, ẹ wò yìí tí mo ṣẹ̀dá 80,000 ní o, àtòrí àtọrùn àti tètí àtọrùn, body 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 body. Má béèrè aṣọ mi o, má béèrè aṣọ mi o, má béèrè aṣọ mi o, mo fọlọ́hún bẹ́ẹ̀. Ṣọ́ra aṣọ tí mo wọ̀ kò wà available, Bender Select, ibẹ̀ ni mo ti rà á nílùú China. Àkọ́bàdàbà ọlọ́mọdérí yẹn, òrùka ọwọ́ mi ìyẹn wà available, 40K méjèèjì, 40K. Fúri ẹlọ́kùn balẹ̀, fúri ẹlọ́kùn balẹ̀, fúri ẹlọ́kùn balẹ̀, yé máa sáré kiri ẹ̀gùn ẹjọ́, ọ̀rọ̀ yìí náà ni károjọ́rojọ́, károjọ́rojọ́, kí ìdíyọ́ tán, kí orí gbẹ tán, kí ẹnu gbẹ tán, kí bọ́ọ̀dì tún kúrò jẹ́jẹ́jẹ́ jíjíjíjíjírin ẹrẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ̀yin ọmọ ilé, ẹ mọ́jà sí bí ẹ̀já polówó ọjà, ẹ wá pẹ̀lú black, black and white yẹn o, black and white yẹn o, ó jẹ́jú jẹ́jú, ó tún jẹ́jú gbèsè. Àvà tó gbádùn.
Ṣé kí n mú Pepsi wá?
Máì tí ì mú.
Pepsi máa tẹ́ lọ.
Má mú Pepsi wá.
Tó wọ̀ yìí gidi.
Má mú Pepsi wá. Spinoff ló lè ṣe eléyìí. Ẹ bá mi wá Spinoff èyí tó tutù, tó tutù tó wọ yín, tó tutù tó wọ yín, tó tutù tó wọ yín. Ẹ̀yin fans mi, ṣàlàáfíà lẹ́wà? Mo ní kí yín ni eva. Ẹ jọ̀wọ́, ẹ gbójú ayọ̀ sókè, ibi la wà o. Hey! Hey! Ṣé o yìí sí eva, aṣọ là ń ta, aṣọ là wà ń ta. Ẹ̀rù èjìká nílé aláṣọ ń gbé, èjìká láṣọ ń gbé aláṣọ. Ẹ̀wẹ̀lẹ̀ ó mú mi, ó pẹpẹ àbí ó pẹpẹ? Ó lọ sí àbí ó lọ sí? Eléyìí pẹpẹ, eléyìí pẹpẹ. Lọ́ba mi gèlè black kan wá kí n fi sẹ́gbẹ̀ẹ́. Ó pẹpẹ àbí ó pẹpẹ?
Ó pẹ́pẹ́.
Wá má dà yẹn láàmú, black kan wá bí. Ó pẹpẹ má sí.
Ìyẹn bó ṣe ń
Kò di dandan kó o tún gèlè.
Ó ń dùn ní.
Ó dùn gan. Àwọn gèlè eléyìí, àwọn eléyìí kẹyìn tó bá gbé sí i àbá ó lọ sí ìbàjẹ́. Ó lọ, ó lọ àbí ó lọ?
Ó mẹ́.
Ó mú mi, ó mú mi tẹ́ńtẹ́, ó tẹ̀rẹ̀ rẹ̀, ó kẹ̀rẹ́ pẹ̀ síríkìrìsì. Valerie Ọdúnoyè, wọ́n ní welcome back. A dẹ̀ ti dé tó jọ́ mẹ́ta. Àbá wa ti sùn ọjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Oorun China ṣì wà lára mi bí kí n sùn. Mo nírọ̀ ló pa mí ní sùn. Aago 8, 9 alú kí n tó sùn. Má bà tèmi jẹ́, gbé wá. Mi ò bá tèèyàn jẹ́, ayé ẹ̀ má bà tèmi jẹ́. Mi ò bá tèèyàn jẹ́, ayé ẹ̀ má bà tèmi jẹ́. Mi ò bá tèèyàn jẹ́, ayé ẹ̀ má bà tèmi jẹ́ sẹ́.
Bí o bá tèèyàn jẹ́, ẹ má bà tèmi jẹ́.
Mi ò bá tèèyàn jẹ́, ayé ẹ̀ má bà tèmi jẹ́ o.
Bí o bá tèèyàn jẹ́, ẹ má bà tèmi jẹ́.
Mú wá. Mi ò bá tèèyàn jẹ́, ẹ̀ má bà tèmi jẹ́ o.
Bí o bá tèèyàn jẹ́, ẹ má bà tèmi jẹ́.
Alpha, ó lọ àbí ó lọ? Ó pẹ́pẹ́ àbí ó pẹ́pẹ́? Ó lọ sí àbí ó lọ sí? Máa sáré kiri bẹ̀. Ibi tí ọba ti ń sáré kiri, máa sáré kiri kó o fẹ́ kó o máa sáré, o fẹ́ jẹ nìkan lọ. Ìwọ náà fẹ́ ìwò ṣé orí bó ṣe wà yìí, aṣọ ìbó ṣe wà yìí. Bó o bá wọ̀, tó o bá wọ̀ lọ kí Trump, tí Trump ò bá lẹ̀ wí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, kó o fọlọ́pàá mú mi. Kó o bá wà lamẹ́ríkà, kó o ti gbàwé ìwọ wọrú aṣọ yìí, kó o wọ̀ lọ sí ọ̀dọ̀ Trump. Tó bá ti rí ẹ lọ́ọ̀kan báyìí, ló máa ní, "Yes, call me that woman." Ó rí bó ṣe rí. Aṣọ àwọn èèyàn tó dáa gidi gan ni, àwọn èèyàn pàtàkì pàtàkì, aṣọ àwọn èèyàn tó fẹ́ inú ayé, àwọn èèyàn tó tí wọ́n ní space ní body inú ayé. Wọ́n lọ gàgà kú ganú ayé. Àwọn tó lọ ga gògòrò bí àwọn ẹ máa àwọn tó máa ń gbági sẹ́sẹ̀ yẹn. Kí ló máa ń pọ̀ tó máa ń gbági sẹ́sẹ̀ yẹn? Àwọn àgbàmùrere ace. Kí ló máa ń pọ̀ tó máa ń gbági sẹ́sẹ̀ yẹn? Àgèrè, àgèrè ẹlẹ́sẹ̀ kan táǹkì táǹkì ni ó máa rìn lọ kéńkéńké. Àwọn àgèrè ló ganu ayé. Àwọn àgèrè mélòó lẹ aṣọ gidi lọ́rùn wọn bẹ́ẹ̀? Àwọn tó ganu ayé ò kì í wọṣọ gidi. Àgèrè bá wo kò bá máa fi rẹ̀ wá gèrè. Ó jẹ́ yàgò àwọn tó ní space, àwọn tó lẹ́nu nú ayé, àwọn tó lẹ́nu aṣọ, àwọn tó lẹ́nu. Ṣé ẹ ráwọn aṣọ ilé yìí? Bó bá ti ń pè mí black, ó fẹ́ aṣọ yìí, ó wùn ẹ̀, 300 ní. Ẹ mọ̀ pé àbọ̀ sa and surprise, máa surprise tèmi bì. Kí ló kàn mí ibi là ah. Another banger, banger, ó banger bí ó banger.
Ó banga.
Ah, ẹ ti jẹun lẹ́nu, ó dà pé ẹ ti jẹun, ẹ tún mi mí níra.
Bẹ́ẹ̀ni.
Ah, so ohun yẹn wà lọ sókè. Ó pẹpẹ àbí ó pẹpẹ?
Ó pẹpẹ jù.
Eré ìtẹ̀wò yìí bó ṣe wà yìí, aṣọ àwọn tìyàwó senator ni. Bó bá ìwọ náà fẹ́ kó o dìyàwó senator láyé, ṣe mọ̀ òun rè ó dúró re eléyìí, 300 ni. Kí lèèyàn fẹ́ fi ṣàkọsí ẹ? A ní gbogbo ẹ̀ wà bí orí ìkànnì yìí ní kẹ́ ẹ máa wò, ibi ní kẹ́ ẹ máa wá, kẹ́ ẹ wá máa wo kọ̀ǹfàmá bó ṣe dáa.
Ẹnu mi ya kó bá mi, ẹnu mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ kí ẹ rò kí ọmọ pàtí mi kán mi rá ìgbọ̀rọ̀ máa bẹ́ yìí yọ. Ẹnu mi ya kó bá ẹ bá mi ta ló mọ̀ ní ẹnu yìí. Ah. Ẹrùn mi ya kó bá mi, ẹrùn mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ ìyàrá káwọn ẹ̀sán ìmọ̀mọ́ rí aha nígbà ọ̀rọ̀ máa bẹ́ yìí yọ ayé ẹ̀bọ̀n mi yẹn ṣe kíá. Ẹnu mi ya kó bá mi, ẹnu mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ kí àìrò ìmọ̀ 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 ṣàkírọ̀rá nígbà ọ̀rọ̀ máa bẹ́ yìí yọ lọ́nà sí mi tó bá di ẹnu mi ya kó bá mi, ẹrù mi ya kó. Ẹ̀yin ọmọ ìlú yẹn, báwọn náà ìkọrin yẹn, orin yẹn wù mí kọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n Jésù kan mọ̀ pé orin tí mo kọ yẹn, ó mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ, àbí ṣé mi mọ̀ nǹkan. Ẹrù mi ya kó bá mi, ẹrù mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ kí ẹ rò ìmọ̀ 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 sa ìmọ̀ má nígbà ọ̀rọ̀ máa bẹ́ ẹ̀ tún wò mí. Ó pẹpẹ àbí ò pẹpẹ?
Ó pẹpẹ.
Ó lọ́sì àbí ò lọ́sì? Àwọn aṣọ ilé ìta ìṣe ń wo 300 ní ẹ̀rí wọn bó ṣe wà. Èmi ò àwọn òṣèré wá bì. Àṣeré wá bì. Àwọn aṣọ white and black bó ṣe wà 300 ní ó pẹpẹ, ó sinẹ́. Ṣé wàá rí gèlè ọwọ́ mi? Gèlè bẹ́ẹ̀ ṣe ń wò yìí, 25,000 ni, 25. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà, tẹ́ ẹ fẹ́ tún tà, ẹ pàdé mi lẹ́yìn ìsìn, ṣùgbọ́n 25,000 ní gèlè eléyìí, méjì ló wà ń bẹ̀, méjì ni. Ẹ tún wá jẹ́ ń sọ nǹkan kan fún yín lórí gèlè bó ṣe wà yìí. Original ni o, original ni, ó máa dúró re, kò ṣe tápánpá, ó dúró re, ó wé, ó wò ó dán, òun ló dán. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ̀yin tiwa, ẹ̀yin náà là ń bá sọ̀rọ̀ látàárọ̀ gbogbo yín, ẹ̀yin tèmi tẹ́ ẹ̀jẹ̀ kébi pa mí, ẹ̀yin tẹ́ ẹ̀jẹ̀ kí ẹ̀yin bójú mi abẹ́ ìbójú mi ṣe ń dán bíi kìíní, ó yẹ ń dán pàlà. Ẹ̀rùn mi ya kó bá mi, ẹ̀rùn mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ kì í rò ìwọ̀n ìmọ̀ ìmọ̀ sára ká nípa ọ̀rọ̀ máa bẹ́yìn ya ọ̀sán sísá rẹ̀. Ẹ̀rùn mi ya kó bá mi, ẹ̀rùn mi ya kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ kì í rò ìmọ̀ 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 sá ìmọ̀ ká nígbà ọ̀rọ̀ máa bẹ́yìn ya. Ẹjọ́ ayé tá a wà yìí, kíkà fírẹ̀ lọ́kàn balẹ̀ kó ẹ ra aṣọ yìí. Àwọn aṣọ eléyìí pẹpẹ, ó sinẹ pẹpẹ, ó dúró re, ó sọ kùtù wẹ̀wẹ̀. Ìyá ìyá ta kùn wálẹ̀ àlùjọ̀njọ̀. Ìyá ìyá ta kùn wálẹ̀.
Àlùjọjọ kíjọ.
Ayágbé tí ẹ̀ ó dọ̀run.
Àlùjọjọ kíjọ.
Gbogbo ayé pa yèyé rẹ̀ jẹ.
Àlùjọjọ kíjọ.
Ọmọ yín pa yèyé rẹ̀ jẹ.
Àlùjọjọ kíjọ.
Ta ló pa yèyé rẹ̀ jẹ?
Àlùjọjọ kíjọ.
Ajá pa yèyé rẹ̀ jẹ.
Àlùjọjọ kíjọ.
Ìjàpá gbé tirẹ̀ ó dọ̀run.
Àlùjọjọ kíjọ.
Ta ló mọ sórí yẹn gbà tàwa school? Mo ti gbàgbé sórí yẹn o, mo ti ṣe. Ẹ jọ ẹ ra white and black lára yìí o. Ìyá ìyá ta kùn wálẹ̀.
Àlùjọjọ kíjọ.
Ìyá ìyá ta kùn wálẹ̀.
Àlùjọjọ kíjọ.
Kàbírù pa ìyẹn rẹ̀.
Àlùjọjọ kíjọ.
Rasaki pa ìyẹn rẹ̀.
Àlùjọjọ kíjọ.
Mọ́mọ́dù pa ìyẹn rẹ̀.
Àlùjọjọ kíjọ.
Rísíkà pa ìyẹn rẹ̀.
Àlùjọjọ kíjọ.
Ẹ̀rí ìyẹn.
Àlùjọjọ kíjọ.
Ọmọ tó gbọ́n ó gbé ti màmá rẹ̀ o.
Àlùjọjọ kíjọ.
Ló bá tọ́jú ìyá rẹ̀.
Ó lóun ò ní pàyà òun dànù.
Àlùjọjọ kíjọ.
Ọjà ìjànjà ìjànjà ìjànjà.
Àlùjọjọ kíjọ.
Ìjàn ìjàn ìjànjà ìjànjà.
Àlùjọjọ.
Jànjà ìjànjà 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 ìjànjà.
Àlùjọjọ kíjọ.
Ẹ̀jẹ̀ rí ìjàrin ìrẹ̀tẹ̀ ìjìnrìn.
Àlùjọjọ kíjọ.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin tó máa ń, ẹ máa gbọ́ o, ẹ̀yin tó máa ń ṣe ní interview nínú tẹlifíṣàn yẹn, nígbà tí interview àbádé tó máa ṣe, "Hello, how are you, Mr. Bọ́lá jókòó fún àṣírí yín, kí ni ǹjẹ́ kí lẹ rí fún nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìsìn?" Mr. Bọ́lá jókòó ni ẹ máa gbọ́. Èmi kí lẹ wí, Mr. Bọ́lá jókòó, kí lẹ wí àgbọ́? Ẹgbẹ́ wọn lọ́wọ́ Mr. Bọ́lá jókòó, Mr. Bọ́lá jókòó, ẹ àníkà ẹ sọ nǹkan tó ju yín rí. A gbọ́ nǹkan kan nígbà tá a gbọ́rọ̀ yẹn, àwa ní ká béèrè pé báwo lè ṣe. Yéé! Ọ̀rọ̀. Mr. Bọ́lá jókòó, akọni ká béèrè lọ́wọ́ yín ní pé àní nípa a rí ọmọ kan nígbà tó fẹ́ sọdá títì, bọ́mọ yẹn ṣe fẹ́ sọdá títì, adẹ̀rí mọ́tò dẹ̀ pé ó dẹ̀ sọ fún wa pé ẹ̀yin náà wà ń bẹ̀, kí lẹ rí? Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa. Ok, Mr. Bọ́lá jókòó, ta ló wá gbọ́mọ yẹn lọ sí hospital? Ta ló gbọ́mọ lọ sí hospital? Ẹgbà Mr. Kí lẹ wí, Mr. Bọ́lá yóò, kí lẹ ń sọ, kí lẹ sọ ní ìsìn, kí ni nǹkan tẹ, kí lẹ sọ àgbọ̀n kan? Mr. Bọ́lá jókòó, a ní ọmọ tó lásídẹ̀ǹtì tí mọ́tò gbá tẹ̀rù hospital, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní ojú yìí ni mọ́tò ṣe gbá ọmọ yẹn. So torí ọ̀rọ̀ tí là máa gbọ́, torí tá a bá gbọ́rọ̀ tí yín, a rò pé torí pé ìjẹ́ ọkùnrin, ọ̀rọ̀ tí yín máa tún á tún mú etí wá díẹ̀ ká tiẹ̀ mọ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, kọ́mọ ẹ̀ ṣe sọdá mọ́tò. Èmi láti iléeṣẹ́ NTA Agbọ́tikúyọ̀ ni mo ti wá, torí ẹ̀ la ṣe ń bèèrè lọ́wọ́ yìí pé báwo ló ṣe ṣẹlẹ̀. Ẹ ẹni bàbá bí bàbá bàbá mi ti bí bàbá mi ti bí bàbá mi ti bí bàbá mi bàbá mi ti bí bàbá mi ti bàbá mi bàbá. Kí ló dé? Kí ló tí wọ́n kíní ṣe báyìí náà? Ẹ̀yin tẹ́ wà ní ti tẹ̀, kí lorúkọ kíní? Ẹ̀yin tẹ́ wà ní Instagram, mi ò mọ, èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí kíní, mi ò mọ kíní Instagram ìlò dáadáa. Ẹ̀yin tí Instagram, ẹ má wọrí, ẹ má bọ̀ lórí TikTok, torí ọ̀rọ̀ yín ò yé mi mọ́ ní àdúgbò yẹn. Ó sọ fún mi pé view inside kíní kan. Ah, ok, ṣé fídíò ended ni? Ok, a ti gbọ́, a ti gbọ́ gbogbo ìtẹ́ ẹ̀ sọ, ṣáà lè bẹ̀rẹ̀ mi. Kò tí ẹ̀ yé mi mọ́ ọjà rẹ̀. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin tí kíní ò yé mi, ẹ má bá interview wa ìjẹ́. Ọlá Isaac, Tell Mr. Bola Joko in English. Okay. Good evening, sir. My name is Obanle Elizabeth. I am the presenter Egbesiwaleti from NTA Agbotikuyo. Mr. Bola Joko, we heard about a guy that wanted to cross the other road, and there was a serious, serious, in fact, the accident was just too much. The guy's leg was broken, and someone told us that you are one of the eyewitness. So we want you to just tell us what happened. What did you know about the accident that happened about a week ago? Eh? Can you please tell us your name? My name. Okay, sir. Tell us what happened at the accident scene. Mr. Bola Joko. Mr. Bola Joko. Ó dáa, ẹ jẹ́ ká sọ Yorùbá sí i. A ní accident tó ṣẹlẹ̀ ní àdúgbò yín, wọ́n lẹ́yìn náà wà ń bẹ̀ nínú àwọn tí ọ̀rọ̀ yẹn ṣojú wọn. Torí a rí pé ń gé àgbàlagbà, ọ̀rọ̀ ọkùnrin dẹ̀ máa ń ní kinní. A fẹ́ kí a fi ọ̀rọ̀ àwọn obìnrin ṣe, àwọn obìnrin wà ń bẹ̀, a fẹ́ kí kẹ́ fún wa ní ohun tó ṣẹlẹ̀ gangan ní ọ̀gangan ibi tí accident yẹn ti ṣẹlẹ̀. Bàbá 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 ẹ ń fà lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Ṣé ẹ̀rọ àwọn aṣọ ilé? Ṣé ẹ̀rọ àwọn aṣọ tí mo fi wọ̀n yìí? Kí lorúkọ ẹ̀? Àwọn eléyìí metallic ni wọ́n ń jẹ́. Kí ni mo pè fún yín? Metallic ni àwọn eléyìí ń jẹ́. Aṣọ àwọn tó ní wéètì ní ayé lélẹ̀. Aṣọ àwọn olófo olófo, aṣọ àwọn tó ní wéètì. Ṣaṣọ aṣọ Mr. Ṣáàsì nìyẹn. Ah, ikú pa ẹ́. Ah, ẹ ra àwọn eléyìí, àwọn eléyìí ni àwọn aṣọ àwọn tó ní wéètì tí wọ́n sọra tí wọ́n lẹ́nu ni o. Àwọn náà nírú eléyìí. Ẹ̀rí ẹ̀rí bó ṣe rí, new design. Ó lọ sí àbí ó lọ sí, ó lọ àbí ó lọ. Tó o bá ní télọ̀, tó o bá ní télọ̀, tó bá wọn ẹ̀ kó o fẹ́ tó stone gbogbo ayé ìsìnkú aláì máa fún ẹ ní confirm télọ̀. Ẹ rán mi létí, mọ́mì wa ẹ̀ màmá Ìyábọ̀, wọ́n ra kọ́lọ̀ aṣọ. Rán mi létí, ti mú kọ́lọ̀ yìí, wọ́n ra kọ́lọ̀. Àwọn òjẹ̀ sọ fún yín pópọ̀ rẹpẹtẹ isa àti máa rówó pópọ̀ rẹ̀ wẹ̀ bọ́ bá ń lò ní folójú ọba là kọ̀ǹténà yìí kò pọ̀, ìró méjì méjì náà la mú. Ah, eléyìí pẹpẹ o, ó pẹpẹ àbí ò pẹpẹ?
Ó pẹpẹ.
Ó simpé àbí ò simpé?
Ó sì ń pẹ́ jù.
Eléyìí sin pẹpẹ, ó sin pẹpẹ, ó ga jù, ó ga jù. Gbo àwọn sáàmà kan wà lẹ́mí mọ́ mi, má tiẹ̀ jẹ́ ìpè ẹ́ o, má jẹ́ ń dá sí o tó ló po má lọ gbàṣọ fún ẹ tó má lọ, ó bá lọ bá mi po wàhálà ìpè ta ló ní kó bá mi gbàṣọ mi fún. Ṣó yẹ káwọn èèyàn máa sá fún ẹ ní ìsìn? Ìwọ tá a bíùdì tá a gbàdúrà fún pé ká ní ká yé ẹ dá, ṣó ti lọ ní bá ń pè ó ti sá lọ. Ọmọ kọ́ ọmọ bí ọmọ ẹ̀yìn eégún. Àwọn télọ̀ Ní Nàìjíríà ní tí tó ń fojú èèyàn rí. Ẹ rí bó ṣe rí. Ó ka àbà. Mo lọ wá sá lọ. Mo ní wọ́n tá a gbàdúrà fún, tá a dẹ̀ gbàdúrà fún pé kọ́lọ́n bá a sọ ẹ́ di ńlá, wá di ńlá ní ìsòfẹ́ járe ẹ̀bọ̀ níbi kó máa dìlé kí wọ́n máa gbaṣọ síwájú dé àìmọye ìgbà bẹ́ẹ̀ yẹn. Orí ẹ gbálẹ̀. Ṣé o mọ̀ pé wọ́n ló jẹ́ kí Mr. Sodiq raṣọ lọ́wọ́ mi, brọ́dà mi Kọ́dúrì, wọ́n ló jẹ́ raṣọ lọ́wọ́ mi because aṣọ ìtàn rà last time ó pẹ́ kó tó rán tán. Ṣó yẹ kí o ní aṣọ mi lọ fún wọn télọ̀? Tí n bá gbé, ó yẹ káláṣọ mi lọ fún wọn télọ̀.
Wọn lè ṣe bẹ́ẹ̀.
Wọn ò ní ṣe báwo? Tọ́ bá ra ṣọ́ǹbù mi tẹ́ni yẹn fún wọn ní télọ̀, télọ̀ yẹn ṣe dáadáa, ṣọ́ máa rántí tèmi mọ́? Èmi máa ń gbàdúrà, máa ń gbò má lọ gba ìjẹ lẹ́nu tèmi o.
Ọlọ́run jẹ́ àṣẹ.
Àwọn èèyàn pàtàkì pàtàkì tó jẹ́ káwa máa jẹun nìyẹn o. Irú ọ̀rọ̀ mi, brọ́dà mi Kọ́dùrì sọ̀rọ̀ Sodiq yẹn, àwọn brọ́dà tiwa nìyẹn. Ó bá rajà lọ́wọ́ mi báyìí, máa rẹ́rìn, máa rẹ́rìn músẹ́, torí mi ò sì ní ọ̀nà ń bọ̀ ṣọ́ọ̀bù mi rí yín. Mr. Quadri, ẹjọ́ ẹ̀ nìṣorí burúkú o. Ọkàn mi ti balẹ̀, aṣọ ọkùnrin wà rẹpẹtẹ ń bí. Mo ti kó àwọn aṣọ ọkùnrin wá. Ẹ̀ nìṣorí burúkú. Ẹ má torí pé mi ò sì ń lé. Ṣé kò yẹ tó mú ẹ mo wà lé ní China tí mo lọ yẹn pé mo wà lé ní, ẹ máa wá, ẹ máa wá. Ẹ ti promise pé ẹ máa rajà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti gbóhùn mi báyìí bí mo ṣe ń ṣe, mo fi Jésù Kristi bẹ̀ yín, ẹ send owó gidi sínú àkáǹtì mi, kẹ̀dẹ̀ mú ọjà. Ṣó ti yé yín? Ẹ ní sórí burúkú o. Gbogbo ẹ̀yin tèmi yẹn, aṣọ ìbí mo ṣe já lé ní ìbáyìí. Ẹ mọ ya sọ́mọ àwọn gbé tán ni. Àwọn colour kan tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ rí tí mo post, ẹ̀ bá rí bí, ẹ má bínú, wọ́n ti rà á fi ṣakọ. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ jẹ́ yí kálukú, ẹ yí kálukú, ẹ jọ̀ọ́. Ìgbà mi lóde, ẹ̀ ó fara mọ́. Bórin olóṣèlú ni bólóṣèlú kan bá rè tó bá ń ti rúlù àsìkò tó ti ń rúlù yẹn, àwọn position á máa ṣe kò yé yín, á máa ń kọrin kan náà lọ́wọ́ ní ìgbà mi lóde, ẹ̀ ó fara mọ́, àsìkò mi lóde, ẹ̀ ó fara mọ́, nígbà tẹ́ ń ṣe tí ń ṣe lẹ̀ ń sọ jìká. Mo nígbà tẹ́ ń ṣe tí ń ṣe lẹ̀ ń sọ jìká o, ìgbà mi lóde, ẹ̀ ó fara mọ́, ìgbà mi lóde, ẹ̀ ó fara mọ́. Kí mo wí? Àsìkò mi lóde, ẹ̀ ó fara mọ́. Mo nígbà tẹ́ ń ṣe tí ń ṣe lẹ̀ ń sọ jìká, ìgbà tẹ́ ń ṣe tí ní ṣe lẹ̀ ń sọ jìká o, ìgbà mi lóde, ẹ̀ ó fara mọ́. Àwọn aṣọ eléyìí, 350 ni mo ti post ẹ, mo ti post ẹ bẹ́ẹ̀ ni, 350 ni. Bó ṣe rí inú kámẹ́rà ẹ̀ bá ṣe máa fún ẹ, bó ṣe rí gẹ́nẹ́ nìyẹn. Kò ṣe pé òun tẹ́ ẹ bá rà bí ó wá di nígbà tẹ́ ẹ bá wá rà ó wá ṣe ìjìmọ̀ yín lọ́wọ́ náà wá ló ti ṣe ìjìnà ní kò rí bẹ́ẹ̀. Ṣé kò yé yín? Ọjà tí èmi ò ṣọjà AliExpress. Ọ́dítọ̀ ẹ kú wájú ọjà.
Ṣọ́ọ̀tì dé.
Sẹ́yìn òkun ọ̀ká ẹ̀ tó débi, ẹjọ́ ẹ má ní mí lára ẹ̀ ní ìṣòrí burúkú o. Ẹ pè wọ́n náà, ẹ pè wọ́n, wọ́n dẹ̀ máa ní sọ́n ti dé. Ẹ̀yin tẹ́ ẹ̀yin àti èèyàn tẹ́jọ ní appointment, bó yẹ kẹ́ ẹ jọ pera yín. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ pè fúnra yín, wọ́n fẹ́ kí n bá wọn pè ní torí àwọn kọ̀ọ̀kan mi máa gbé kọ̀, wọ́n máa gbé kọ̀ mi dáadáa. Wọ́n lọ pé ẹni kí ló tó wá dúró, ṣé o sì dúró ni pé ṣáàmà ó dà kún náà ṣọ tó bá lọ ránṣọ ọkọ mi bàbá tó bá rán bíi ó yẹ kó lù sẹ́ẹ̀sì. Ah, very handsome, ó fine gan, ó wá fine, ó wá ó ṣe, ṣùgbọ́n ló bukú ni ẹ tá a bá ti pọ́n ilé jù sí ìgbà ló máa lọ gbàṣọ kínní wá ilé ẹ bó ṣe rí. Ẹ wo ilé, ẹ rí pọ́pù, ẹ wo pọ́pù yìí, ó pẹpẹ. Mi ìfẹ́, èmi ò fẹ́ máa pariwo.
Àwọn òrò ayé ẹjọ́ wẹ́wẹ́. Iṣẹ́ ti yàtọ̀. Àti ẹ̀yin èèyàn mi, lágbára Ọlọ́run, gbogbo yín ẹ̀ ní ṣìgbà yín lò, ẹ̀ ní ṣàkókò yín lò. Ṣáṣọ kan jábọ́ ni mo mọ̀ pé wá bá mi wò. Ẹ̀ ní ṣìgbà tí àkókò yín lò. Ṣe láwọn aṣọ ilé design black and gold yẹ, ó pẹpẹ kò sí, ó ti tán. Design míì ló wà.